Wo ni àti pé bàbá ànábì ṣe lóòótọ́ ló wà nínú náà?
Àtìyá ànábì.
Àti ànábì, kí ló ṣe, kí ló gbé nínú náà?
Kí ló Kí ló gbé dénú náà?
Kí ló ṣe nínú náà Kí ló sí lẹ́sẹ̀ wọn?
Sílẹ̀sẹ̀ wọn. Ó dàbí ọ̀rọ̀ ọmọ ìyá mi kan nìbàdàn, kọ́lọ̀ bá ń ṣe dáadáa fún un. Àáfàá wa, ṣé ká dákọ rẹ̀ àbí ká filẹ̀? Àwa ìsalábòsí ni àáfàá ìsà òkè. Ọlọ́run bá ń ṣe dáadáa fún un, torí a máa èyí máa ikí mọ́tò dọ́là gẹ́gẹ́ bá ti sọ. Àáfàá ìsà òkè á ní tíra yín tẹ mú lọ́wọ́ náà láàfin kó pàṣánbò yìí lórí.
Ọ̀rọ̀ láti máa kó pàṣẹ yìí, láti máa kó pàṣẹ kò yé. Tí láti tẹ mú lọ́wọ́ náà ni.
Ó ní láàfin kó pàṣánbò yìí lórí.
Láti máa ṣe lára fún yín.
Ṣe rí ẹni bá ń sọ pé bàbá ànábì wà nínú iná àbí ìyá ànábì wà nínú iná, aláìmọ̀kan ni.
Aláìmọ̀kan lè tọ̀.
Kódà tó bá pèrè lálùsúnà, aláìmọ̀kan ni.
Aláìmọ̀kan ni.
Àmọ́ bẹ lọ́hùn ìtọ́sọ́nà fún wọn.
A máa pẹ́lọ́ ìdáyà fún ẹni bẹ́ẹ̀ tọ́ bá gbà pé bàbá ànábì wà nù náà, wọn náà sì gbà bẹ́ẹ̀ náà ló tọ́, aláìmọ̀kan lè tọ̀.
Aláìmọ̀kan ló
Kódà kọjá lùsùn náà jù bẹ́ẹ̀ lọ.
Ìyá ànábì ò sí nínú iná o.
Sínú náà.
Bàbá ànábì ò sí nínú iná o.
Wọn à sí nínú náà.
Àwọn tí wọ́n ń sọ báwọn, ọ̀tá ànábì ni wọ́n o. Ọ̀tá ànábì ni wọ́n o.
Ọ̀tá ànábì gbogbo ẹ tó bá sọ bẹ́ẹ̀.
Wọ́n à fẹ́ràn ànábì o.
Wọn àfẹ́ràn ànábì.
Wọ́n kàn ń fi dígẹrẹwu pé àwọn ń ṣe súnà ni o.
Wọ́n ń gbé súnà lójú bóyá torí owó kan tí wọ́n nígbà lọ́dọ̀ àwọn àràbù.
Wọ́n nífẹ̀ẹ́ ànábì o.
Wọn à nífẹ̀ẹ́ ànábì rárá rárá rárá.
Ẹ dákun, tó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀, tó yẹ ká ẹ sọ́ọ̀ta.
Kí ni ẹgbẹ́ ń jẹ olù nínú ọkọ̀ máa tó yẹn sí wá sí?
Nígbà táwọn ẹlẹ́sìn kejì wa ń sọ pé wọ́n kan Jésù má gbélébùú, táwa ń takò wọ́n, táwa mùsùlùmí dẹ̀ sọ pé wọ́n kàn án, só gba ẹnu tí kẹ́ mọ́ sọ pé ìyá ànábì ń bẹ́nu náà, bàbá ànábì ń jìyà lọ́lọ́ báyìí, àìnílàákàrè.
Àìkán àìpé orí ọdẹ orí ìjẹ tó bá sọ bẹ́ẹ̀ láàmú.
Ọdẹ orí.
Bóòtù kan ti túdà nínú ọkọ rẹ̀ tó yọ kó gbé lọ sí pákí sẹ́kẹ́.
Bàbá rẹ ní ń jìyà lọ́lọ́.
Bàbá tiẹ̀ ní jìyà lọ́wọ́.
Àti gbogbo ìran rẹ ní ó sì máa jìyà.
Àti gbogbo ọ̀nà rẹ̀ ní ó ti máa jìyà pẹ̀lú ọ̀sẹ̀ pé ẹnu àbùkù pé arábí ànábì yẹn.
Ní ìwọ tó bá sọ bẹ́ẹ̀.
Wọ́n bá wá sọ bẹ́ẹ̀ kọ́ sí nígbà kọ́ bẹ́ẹ̀.
Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ rí nínú Sọ̀híhù Muslim alẹ́ àná ni mo torí kí n tó kọ̀nfàmù nǹkan kan, màá wò fúnra, màá ṣe research. Lálẹ́ àná ni mo torí àwọn tíra máa ń re ni mi ò ń ṣe òròjú rárá, màá rí i pé mo wò ó fínífíní kí n tó gbọ́rọ̀ jáde. Ẹ rí i pé mo máa ń sọ fún yín nípa àwọn àdìsí rọ̀júlù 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 rọ̀júlù. Ẹ ọkùnrin kan ó sọ báyìí pé, ẹ rí i pé ń gba ọ̀rọ̀ kúnlẹ̀, mo sọ fún yín pé ẹ rọ̀júlù mìíràn yàlẹ́kọ́ àwù àyá ní ànílà. Mo ní gbogbo rọ́bìṣì ní gbogbo rọ̀júlù rọ̀júlù.
Rọ́bìsì ni.
Ọkùnrin kan.
Ẹni tá a mọ̀. Ó kàn dárúkọ ẹ̀.
Ọkùnrin kan. So àdìsí tẹ́ ń gbé kiri yẹn, àdìsí tí ò dáa ni.
Ó fẹ́kẹ̀ fabricated hadith forgery.
Ara àwọn àdìsí tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, tán fẹ́ ẹ́díìtì, tán fẹ́ yọ kúò nínú Sọ̀híhù Bukhari àti Muslim ni àdìsí tí ò dáa.
Afẹ́ yọ kó. Hadith tí ó dáa tí ó yẹ kí ó tẹ̀ máa bára lé.
Àdìsí gbẹ̀rígbẹ̀.
Tí ò yẹ kí ó máa wọnú ọ̀rọ̀.
Tí ò gbọdọ̀, àdìsí tó jìnnà sódodo.
Hadith bùtúyọ̀.
Tí náà ń pa nábì ní ṣáfì mùsáfì.
Kí ló ń tẹ̀lé nípa níbi ní olùsìkẹ̀ tí ó sì tẹ̀.
Tí ó ṣìpẹ̀.
Ẹni tí ó sì tẹ̀.
Tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ṣé yóò wá gbàgbé bàbá rẹ̀?
Kókò.
Yóò sì gbàgbé ìyá rẹ̀ tó bá tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́? Ṣé ọlẹ́ lówó láyé káwọn òbí rẹ̀ máa jìyà? Kódà kan ya wèrè, ọ̀ ní mú ọ lọ, ọ̀ ní lọ tọ́jú wọn, ọ̀ ló lọ. Náà fi sọ pé mọ̀sálù lè kí á mọ̀ tìfí dùn níyà.
Àpèjúwe àlùkìyámà á máa ba nípa nípa ẹbí.
Kí ló ń ṣèyìn ara bí tẹ̀
Kí ló ń sèyí ara bí tẹ̀ tẹ̀ sí láká ìfẹ́ tó gbé ọ̀rọ̀ kalẹ̀?
Ẹ bá mi wò ó.
Fáyọ̀sì ni.
Sílà Shehu Ibn Baz.
سئل شيخ بن باز، سئل شيخ بن باز رحمه الله
Wọ́n bi Sheikh Ibn Baz léèrè kọlọ̀mbà kẹ ẹ̀hẹ́n.
نعلم أن من كان من أهل الجاهلية.
A mọ̀ pé àwọn tán bá ń wà ní àwọn tán ń bẹ lásìkò jàìlí, àsìkò fátírà tí kò sí òjíṣẹ́ tó máa kì wọ́n nílọ̀, ní tó yé wa ò ní pé
أي قبل مبعث النبي صلى الله عليه وسلم.
Ká tó gbà nábì dìde náà ń pè ní fátírà, àsìkò jíjá òjíṣẹ́.
Àsìkò tí o sáré nìkan tí ó jíṣẹ́ fún wa.
Àsìkò tó jíṣẹ́ kọ́ọ̀tì.
Ó jíṣẹ́ kọ́ọ̀tì.
Lálàfo àwọn ànábì kan sí kan.
Síka àwọn èèyàn tó bá wà bẹ́ẹ̀
Tó bá wà bẹ́ẹ̀, àwọn làǹfẹ̀ ní àsìkò fátírà yáyáyá.
وسؤالي عن حكم أهل الفترة.
Àwọn
لأنني سمعت حديثا عن رسول الله صلى الله عليه وسلم.
Ibùnú Báàsì ní wọ́n bi mí léèrè nípa ìdájọ́ hálìlẹ̀ fatirati, àwọn tí wọ́n wà láyé lásìkò fatirati, àwọn tí wọ́n bójíṣẹ́, Kí ni ìdájọ́ wọn?
Fún òbó jíṣẹ́. Tó jíṣẹ́ kò jíṣẹ́ fún wa.
لأنني سمعت حديثا عن رسول الله صلى الله عليه وسلم.
Torí pé mo gbọ́ ọ̀rọ̀ kan, ẹni ẹ̀ ń bi Ibùnú Báàsì léèrè pé mo gbọ́ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí mo gbọ́ yìí látẹnu ànábì sallallahu alaihi wasallam ni mo ti gbọ́rọ̀ ẹ̀.
أنه جاءه رجل فقال.
Ọkùnrin kan wá lọ bá ànábì, ó wá sọ pé
أين أبي؟
Ọkùnrin wá bi ànábì léèrè pé níbo ni bàbá mi wà?
Bàbá mi kọ́.
فقال في النار.
Ọkùnrin wá sọ pé bàbá ìwọ tó béèrè ń, inú náà ni bàbá rẹ wà. Kí ló kọ ọkùnrin tó lọ bèèrè lọ́dọ̀ ànábì?
Kí ló kọ ọkùnrin tó lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ànábì? Kí ló kọ ẹ̀ sọ fún akágbọ́?
Àdísì tán gbé kiri nu o. Nígbà tí Sáyidínà Umaru lọ́lẹ̀ látàlá, nígbà tó lọ bá nàbí sàlàsálà, ẹ̀rí pé mo ti sọ fún ọkùnrin kan wọ́n pè ní Abdullahi ibn Usafa, ó wá bí ànábì, ànábì dé, ó nà lójọ́ kan, fàkọ́lá sàlúní sàlúní.
Àdúgbò wa ni ẹ máa béèrè, ẹ máa fẹ́ lọ́dọ̀ ẹ máa béèrè.
Fàkọ́lá sàlúní sàlúní sàlúní.
Ẹ máa béèrè, ẹ máa béèrè wá.
Fàkọ́ọ̀mà Abdullahi ibn Usafa.
Abdullahi ibn Usafa ló wá dìde.
Mọ́nà àbí.
Ó ní ya Rasulullah, ìwọ òjíṣẹ́ náà, ta ni bàbá mi?
Sẹ́wọ̀n pé wọ́n dákọ̀ Abdullahi ibn Usafa.
Is my father.
Fàkọ́lá, ànábì sọ pé àbúkà Usafa.
Ànábì bàbá rẹ̀ Usafa.
Fábàrákà Umaru.
Ní Umaru ló bá kúnlẹ̀.
Ala òkèbàtẹ́ yìí.
Sẹ́ni orúkún rẹ̀ méjèèjì síwájú ànábì.
Sẹ́mọ̀ pé ẹni tó béèrè ọ̀rọ̀ lẹ́nu ànábì, amókọ rẹ̀.
Amókọ ẹ̀, wọ́n dárúkọ ẹ̀.
Ẹni tó kúnlẹ̀ síwájú ànábì, amókọ rẹ̀.
Ọjà sọ̀rọ̀ lẹ́ẹ̀rí nìyẹn, amórúkọ ẹ̀.
Kí ló kọ rọ̀júlù tó sọ pé ẹ̀yìn àbí?
Kí ló kọ ẹ̀ ẹ̀jẹ̀ agbọ́?
Ẹ mú jáde.
Ẹ mú jáde.
Táànábì fi sọ pé fí náà rí inú náà ní bàbá rẹ̀.
Bàbá rẹ̀ wà nù náà. Ànábì sì sàdájọ́.
Àdísì yẹn, àwọn ọ̀tá ànábì ni wọ́n hun.
Àwọn ọ̀tá ànábì ni wọ́n wọ́ ànábì pé náà fún yàn.
Àwọn Yẹ̀wúdí tán wá láti Yámánì tí wọ́n ṣe bí ẹni pé àwọn gba Ìsìláàmù, àwọn wá jọ́ǹgù tó fẹ́ gbé wọnú sórògèsì wọnú àwọn àdísì tó fi fẹ́ máa róòpù ànábì, tó fi tako Ìsìláàmù lọ́jọ́ iwájú, wọ́n sì kọ́lẹ̀.
Wọ́n fẹ́ gbé sọ́rọ́gẹ́tì wọ́n náà wà díìs. Wọ́n sì kọ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lé àwọn àsìkò.
Ọlá táwọn ará bí tí wọ́n sọ pé àwọn ń ṣe súnà yìí náà, àwọn náà jẹ́ ọ̀tá ànábì.
Àwọn afẹ́ kàjọba ànábì náà fẹ́ kàtẹ́lẹ̀. Ọjọ́ kan ló gbàgbọ́.
فذهب رجل يبكي.
Wọ́n lọ́kùnrin wá ń sunkún.
فناداه.
Ànábì wá pè é.
فقال له إن أبي وأباك في النار.
Ọ́ ní gbàtà ànábì wá pè ọkùnrin yẹn, Ànábì wa ní fara ìbalẹ̀ o, bàbá tèmi náà wà nù náà.
Iná wa jẹ́ kákẹ́kẹ́ bí sáráàtì ò bẹ̀rẹ̀.
Ọkùnrin wo?
Ọkùnrin wo? Láti máa lọ pé tọ̀ bàbá tiẹ̀ àti tèmi náà wà lónà ọkùnrin wo ni?
Wà nù náà. Ọkùnrin wo ni?
Iná jẹ́ gẹ́gẹ́ bí yóò tẹ́lẹ̀ tó máa kọ́ máa pé.
Tẹ́ ẹ bá gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹnìkan tó sọ pé bàbá ànábì wà nù náà, ìyá ànábì wà nù náà, ẹ máa gbóǹtọ̀ ń ṣépè.
Ẹ máa gbé ẹ̀fà bẹ́ẹ̀ ṣe pé kódà kó pé irun kan sẹ́nu ó ti ń gbọ́n rẹ̀ máa lálẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run àtiwọ́ àtàwọn ọmọ rẹ àti ìrandíran rẹ, iná ni ó gbẹ̀yìn yín.
Iná ni ó fẹ́ yeye ọlá àti Muhammad tọ́kọ́ fún bàbá rẹ̀.
Ọlá ànábì Muhammad.
فهل هذا الحديث صحيح؟
Àwọn àlekèmí àti obìnrin wa Ibùnú Báàsì ni wọ́n ń bi léèrè o. Ẹ jẹ́ aronú sọ̀rọ̀ yìí, wàhálà àṣà àdéṣù sọ yìí o, àdìsí lálàáfíà báyìí.
So make sense.
Àdìsù tó rújú.
Àdìsí jàgàjàgà báyìí tó make sense. Ṣé ti fáírọ́ọ̀sì ni?
Ọmọ sí o.
أفيدونا أفادكم الله.
Ẹ̀yin bàbá wa, ẹ ṣe wá láǹfààní, Ọlọ́run ó ṣe yín láǹfààní. Ẹ ta wá lọ́rẹ̀, Ọlọ́run ó ta yín lọ́rẹ̀. Ẹ dákun, ọ̀rọ̀ yìí ó sọ lọ́gbọ́n pọ̀.
Sọ̀rọ̀ gbọ̀ngàn
Báwo lànàbì ṣe lè sọ pé bàbá àwọn àánú náà?
Ó wà lọ́nà.
Ọ̀rọ̀ yìí sóró géètì ni o.
Ọmọ sọ́rọ́ géètì ni fáírọ́ọ̀sì lábẹ́ gbé wọlé yẹ.
Fáírọ́ọ̀sì tó le ni,
Fáírọ́ọ̀sì apala fáírọ́ọ̀sì ó ní kòrónà lọ.
kò lálàáfíà.
Lálàáfíà pa.
Tẹ bá ń gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ máa kú dànù.
Ẹ máa kúrò àdìsí bẹ́ẹ̀ dà gbogbo ẹni bá ti ń sọ lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ máa lo nose mask torí yóò máa rùn.
Ẹ kú dànù.
فأجاب الصحيح من أقوال العلماء
Èsì tí bàbá yìí fọ̀ ni pé èyí tó lálàáfíà nínú gbólóhùn àwọn àfáà tí wọ́n sọ ni pé
أن أهل الفترة
pé àwọn tí wọn ò bá àwọn òjíṣẹ́ tí wọ́n wá lásìkò fatirati, àsìkò tí ò sí àwọn ànábì tí ó fún wọn ní kìlọ̀, àwọn tí wọ́n wá lásìkò nì
Yóò jíṣẹ́ fún wa.
يمتحنون يوم القيامة
wọ́n ó ṣèdánwò fún wọn lọ́jọ́ àlùkìyámà,
Wọ́n máa tẹ́sì wọn.
ويؤمرون
wọ́n sì pa wọ́n láṣẹ.
فإن أجابوا وأطاعوا دخلوا الجنة
Tí wọ́n bá páàsì tí wọ́n sì tẹ̀lé àṣẹ yìí, wọ́n wà lìjánà. Wàyí àsọ
وإن عصوا دخلوا النار.
tí wọ́n bá sì yapa, wọ́n wọ̀nà. Àṣẹ wo ni àṣẹ náà?
Àṣẹ wo ni wọ́n pa fún wa?
Ọlọ́run ní tó ẹjọ́ àlùkìyámà, àwọn alùfátírátì yìí,
Àwọn tí wọ́n bá níbi táwọn níbi kò jíṣẹ́ fún wa.
Ọlọ́run wa ní gbogbo yín
Ó ní pátá.
ẹ rí àwíjàre, ṣùgbọ́n n tẹ́ ṣe ní tí a ṣe fún yín ni pé ẹ máa rọrọ́ lọ, ẹ máa sáré lọ́nu náà,
Iná ní tòkèrèkè náà káyé àkókò yẹn máa wọlé lọ.
ẹ máa wọbẹ̀ lọ.
Ẹ máa wọlé lọ.
Àwọn tó bá jẹ́ sí pé tó bá bá òjíṣẹ́ tí wọ́n gbọ́rọ̀ sáwọn òjíṣẹ́ lẹ́nu, àwọn yóò máa lọ.
Wọ́n tẹ̀ lọ́rọ̀ wọn. Wọ́n máa lọ bẹ́ẹ̀ náà ni wọ́n máa lọ nínú náà ni.
Ṣé bọ́lọ́run ló pàṣẹ fún wa?
Ọlọ́run ni náà ló ní a máa lọ.
Látẹnu ọmọlẹ́kà ni o, ẹ máa lọ́nu náà.
Ẹ máa lọ nínú náà.
Ẹ̀yin ọ̀rẹ́ ni jíṣẹ́ fún yín, ẹ máa lọ́nu náà. Báwọn ìlú máa ṣe gbọ́gbà, ta ló ní ká máa lọ? Ní Ọlọ́run yìí, Ọlọ́run ló ní kí wọ́n máa lọ.
Ọlọ́run ni
Ọlọ́run ló ní a máa lọ, ó ti dá, ṣé bọ́ọ̀lù ló dá wa?
wọ́n ní dictate.
Wọ́n kàn máa lọ ni. Àwọn kò ní a nígbà tí ṣe kórìí mi ò pé.
Ìdè wa tí ó yìí dàrú ni oní máa lọ nínú máa tẹ̀ máa lọ ní mo ṣe yóò ṣẹ̀dá.
Mo ń wo nọ́mbà yìí, mo sì máa àìrọ́ lọ́rọ́. Ọlọ́run á ní àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń lọ. Àwọn àdéhìsì kan sọ pé Ọlọ́run gan fún rẹ̀ ni ó máa sọ, bọ́lọ̀ ni ó jáde sí wọn. Àwọn kan ní láti ẹnu màlẹ́kà ni. Tó àti kíní àti kejì náà la gbà wọlé, ṣùgbọ́n wọ́n sá sọ pé ẹ máa lọ nu náà.
Máa lọ nínú náà.
Àwọn tó bá gbọ́ àṣẹ òun tán bá lọ nu náà, àwọn yìí òun ó já sí pé tán bá rò jíṣẹ́ jíṣẹ́ fún wọn, wọn á gbọ́rọ̀ tó jíṣẹ́ lẹ́nu,
Máa gbọ́rọ̀.
wọn á gbọ́rọ̀. Àwọn tó yẹ pé Ọlọ́run gangan wọ́n ń gbọ́ ohùn Ọlọ́run fúnra ẹ̀, wọ́n dẹ̀ rí màlẹ́kà tí màlẹ́kà ń sọ pé Ọlọ́run ní kẹ́ ẹ máa lọ nú náà, wọ́n wá yarí,
Máa lọ nínú náà. Yarí.
ojú mi ò fọ́nà, màá ṣe máa lọ nú náà. Gbogbo ẹ̀mí àwọn eléyìí tí wọ́n bá bá òjíṣẹ́ lóòótọ́, wọn à ní gbà.
Ó sì yapa náà nù.
So torí ìdí eléyìí, ìyá ànábì ò sínú náà o.
Yá ànábì àti bàbá ànábì wọn sí nínú náà.
Àdísù yẹn, àwọn ọ̀tá ànábì ni wọ́n gbé wọlé.
Àná nínú ọ̀rọ̀ tí ò tọ́ ká máa publish,
Tí ò make sense.
tí ò make sense.
Tí ò yẹ ká bá lùsùnà kan kó wá gba microphone sẹ́nu kó wá sọ ẹ̀ jáde lẹ́nu.
Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá wa ní mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Tá a bá ti ń gbóró ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má máa share rẹ̀.
Àti lóbìnrin. Wọ́n máa fẹ́ kọ́ náà sí ààrẹ dákun.
Bóyá ẹ rí nínú Facebook ni o, àbí ẹ̀ ń rìn lọ náà ń sọ Olúwa àti báyìí, ẹ tẹsẹ̀ mọ́rìn.
Ẹ tẹsẹ̀ máa ń rìn, ẹ bá pàdé ló àfa bẹ́ẹ̀ tó pé tọ̀ kó ní àfa ìtìgbálẹ̀ tètè sá fún.
Ọ̀rọ̀ tí ò dáa ni.
Ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọ̀lọpọ̀.
Kọ́lọ́hún sọ wa ń bẹ̀ o. Alibarika alánibíà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bíákì la hawla wala quwwata illa. Èyí tó kù ń bẹ̀, afẹ́ kéwú. Ẹ bá mi wo Suratu Nisa'i 22. Kí ni nǹkan tí a fẹ́ yọ lò ní pé ẹ rí i pé tá a bá sọ àwọn ọ̀rọ̀ kan, tá a bá sọ ọ́ délẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò máa kún alágbègbè ìgbé ẹlòmíì fẹ́ rò pé ah, àbí n tá a sọ àbí òye a ni. So ẹ jẹ́ ká máa la Alukurani yí àwọn èèyàn, ká sì máa sòdodo, because Ọlọ́run kì í ṣe, kò dàbí ẹ̀dá tí ó fún èèyàn lóúnjẹ tán tí ó fògùn yàgbẹ́ tì í.
Ọlọ́run wa kú sí bẹ́ẹ̀.
Ọlọ́run kì í ṣe báwọn. A máa gbọ́ àwọn òfin tó jẹ́ èèwọ̀ tá a gbọ́dọ̀ débẹ̀.
Àgbọ̀dọ̀ débẹ̀.
Ẹ rí bófin yẹn ṣe pọ̀ tó, ó wá fi ẹyọ kan ṣàyàfi. Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan léèwọ̀, yóò fi ẹ̀dẹ̀ kan sí.
Wọ́n fẹ́ lè kàn sí.
Yóò fi ẹ̀dẹ̀ tí ó jẹ́ ẹ̀dẹ̀. Wọ́n wá ṣàpèjúwe fún yín lára Anabi Muhammad sallallahu alaihi wa sallam.
Alaihi wasallam.
Tọ́pìkì náà ni pé àwọn obìnrin kan wà tó yẹ pé tá a bá bá wọn lò pọ̀, a ṣe ṣìnà. Tá a bá bá wọn lò pọ̀, a ṣe ṣìnà. N tí mo fẹ́ sọ fún wọ, ìwọ bàbá tó rán ọmọ rẹ lọ́tí, nígbà tó ọmọ rẹ ó bá bẹ̀rẹ̀, yóò ju tiẹ̀ lọ o. Ìrẹ́ bàbá tó rán ọmọ rẹ ní orí èèyàn,
Wọ́n ló lọ máa lórí èèyàn wá.
Eegun orí òkú.
Epo orí òkú.
Nígbà tó ọmọ rẹ ó bá bẹ̀rẹ̀, odidi èèyàn ní ó lò.
Ó fi èèyàn yóò máa lò tiẹ̀.
Ẹ ṣọ́ra yín o.
Wọ́n sọ̀rọ̀ ọmọ tá a pààyàn kúrò lágbàlá yóò sì fi díẹ̀ lọ.
Ìwọ ọ̀yá tó ń fi borùn bóúnjẹ tó ní kọ́mọ rẹ lọ gbé fálè.
Ọmọ gbé bá lè.
Ẹnu rẹ ò ní kọ́mọ rẹ mọ́.
Ẹnu rẹ ò ní kọ́mọ rẹ mọ́tò bá bẹ̀rẹ̀ tiẹ̀.
Kọ́mọ rẹ ò ṣe jù bẹ́ẹ̀ lọ.
Yóò gbé bá olóṣó di tiẹ̀ ni.
Ẹ jẹ́ á ṣọ́ra. Ẹni bá fẹ́ kìlọ̀ wà fún yàn, ìwọ gan fúnra ẹ, ọlọ́ni kọ́dí àfúlà máa ń tàṣà ká, ìwọ náà gbọ́dọ̀ fọra ẹ mọ́.
Ọgbọ́dọ̀ kóra rẹ̀ jánu.
Ọ gbọ́dọ̀ kóra rẹ jánu nítorí àwọn tí ń wò ọ́, àwọn tí ń tẹ̀lé ọ.
Tẹ̀lé ọ.
Bá a bá fẹ́ kí àwọn àwùjọ ó nímọ̀, àbí tá a bá fẹ́ kí wọ́n gbàgbọ́ yé, ṣe là á máa ṣí ọ̀rọ̀ lójú fún wọn. A gbọ́dọ̀ máa fọ̀rọ̀ pamọ́.
A gbọ́dọ̀ máa fọ̀rọ̀ pamọ́.
Ọ̀rọ̀ tá a fi pamọ́ lónìí yóò tú lọ́la.
Yóò padà tú lọ́la, yóò kó ọ̀rọ̀ tòrótòró ni.
Ẹ sòdodo ọ̀rọ̀.
Lásòdodo.
Àwọn nǹkan tí wọ́n ṣe léèwọ̀ fún wa, òun la fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ẹ rí i pé mo sọ fẹ́yìn ọmọ ẹgbẹ́ táwùsírì yín, ẹ wò ó, ẹ̀yin náà ẹ máa wò ó. Ẹ̀yin tẹ́ bá ní Kùránì translation, ẹ wò ó. Àwọn tí Yorùbá, ẹ wò ó. Èyí tó bá jẹ́ mistake ń bẹ̀, máa sọ fún yín nínú ti Yorùbá. Èyí tí wọ́n bá ṣe mistake ń bẹ̀ nínú ti Yorùbá, àwọn mufasiru wọ́n máa ń correct ẹ̀. Ìtàwọn mufasiru kọ, wọ́n máa ṣe, ẹ máa rí correction ń bẹ̀.
Wọ́n ti correction ẹ̀.
Tẹ́pẹ́ ńgbà tán bàbá wa ń ṣe Yorùbá translation, wọ́n tún gbà ẹ má jẹ́ ká kọ eléyìí sílẹ̀ kó má sọ àwọn èèyàn nù tí wọ́n dọ́gbọ́n sí ní àlùmọ̀ǹkọ́rọ́ yìí. Mi ò mọ ti English o, ṣùgbọ́n gbogbo ẹ̀ la máa ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí òfin, torí àwọn èèyàn wọ́n gbọ́dọ̀ mọ òfin Islam. Ẹlòmíì arọ́lu òfin kò ní mọ̀. So Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹ̀yin ajánásì mi, ẹ má dà mí láàmú nítorí Ọlọ́run.
Ẹ mọ̀ kọ́ kóná òkú ẹ̀yẹn dáná sí i.
Nítorí àwọn tí wọ́n ń gbọ́rọ̀.
Nígbà àwọn tí wọ́n ń gbọ́rọ̀.
Kẹ́ ẹ ranjú mọ́ àlùkùránì yín dáadáa.
Ẹ̀rọ ìbátan àti kẹ́sọ̀rọ̀.
Ẹ dákun. So àkọ́kọ́ nínú òfin tọ́lọ́hun kọ̀ pé a gbọ́dọ̀ dédé ẹ̀ tó gbére à, bisimilahi rahman rahim, wàlá tankihu má nàka àbà òkun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تنكحوا ما نكح آباؤكم من النساء إلا ما قد سلف إنه كان فاحشة ومقتا وساء سبيلا.
Ẹ rí i pé náà yùnú.
Báyìí nìyẹn.
Ìyàwó tí bàbá yín bá ti fẹ́, èèwọ̀ ni fún yín o.
Èèwọ̀ ni.
Láyé ìjọ òun tí bàbá bá fẹ́ ọmọdé, àwọn ọmọ ọmọ dà fún tòlótòló pé tí bàbá yẹn bá ti kú, èmi ò mú yìí, ìwọ ò mú yìí, ọlọ́ni èèwọ̀ ni o.
Èèwọ̀ ni o.
Wala tankihu ma naka àbà òkun.
ولا تنكحوا ما نكح آباؤكم من النساء إلا ما قد سلف.
Ọ̀ ń gbọ́ bọ̀.
إنه كان فاحشة ومقتا وساء سبيلا.
ولا تنكحوا ما نكح آباؤكم من النساء إلا ما قد سلف إنه كان فاحشة ومقتا وساء سبيلا.
Ilẹ̀ máa kọ̀dí sálàfà, àfi tó bá ti kọjá.
Èyí tó bá ti kọjá àwọn eré ìdá ti ṣe kọjá.
Níbi tí sálàfí tó ti yọnu.
Níbi sáláfí ti yọ̀nà.
Ilẹ̀ máa kọ̀dí sálàfà.
Tó bá ti jẹ́ sáláfí.
إلا ما قد سلف إنه كان فاحشة ومقتا وساء سبيلا.
Wọ́n máa kìtà nǹkan tá a kọ̀ tó lè kóyà jẹ ni ègún ni.
Èkó ni.
Nǹkan bá pẹ̀ ní mọ́kítà, nǹkan tọ́lọ́run lè fìyà jẹ yẹn lórí ẹ̀.
Ọlọ́run lè fi àti ẹ̀jẹ̀ yẹn lórí ẹ̀ ní. Ọlọ́run fẹ́ bá kò lè.
Wàsáhà sẹ̀bíìlà, ó sì burú nínú, ó burú ní ojú ọ̀nà.
Ó burú lójú ọ̀nà tá a lè máa tọ̀ àti tá a lè wá mú ká máa ṣe tẹ́.
A gbọ́dọ̀ mọ́ tọ́.
Àgbọ̀dọ̀ máa tọ́.
Ẹ máa gbọ́dọ̀ ẹ rí i pé ntọ́lọ́hún fẹ́ nu, ẹ wá máa gbọ́ wúrì mọ́tì àlékún mú umà á tó kún.
حرمت عليكم أمهاتكم.
Àyà yẹn gùn, ẹ máa fa ẹni tó bá fà á kan, ẹnìkan fà kan, ẹnìkan fà kan.
حرمت عليكم أمهاتكم.
Ìyá tó bí yín lọ́mọ, èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ bá sùn.
Ìyá yín ẹ̀ gbọ́dọ̀ súnmọ́.
Èèwọ̀ ni o.
Èèwọ̀ ni.
A ti rí ìyá tó ní òun ò lè fọmọ òun lẹ̀ kẹlòmí ò fẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun lòun ó sì ṣe márèjì pẹ̀lú ọmọ.
Ó sì ṣe márèjì pẹ̀lú ọmọ ẹ̀.
Ó ṣe wedding pẹ̀lú ọmọ.
Ó ṣe wẹ́dí pẹ̀lú ọmọ rẹ̀. Ìyá wà ní 45, ọmọ wà ní 20, láti dára wọn.
Wọ́n sì fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní gbogbo eléyìí, Ìsìláàmù faramọ́ o.
Islam ò fara mọ́.
Èèwọ̀ ni o.
Nọ́ńsẹ̀nsì ni.
وبناتكم.
Ọmọ yín obìnrin tẹ́ ẹ bí fúnra yín, ẹ gbọ́dọ̀ bá sùn o.
Ẹ má bàa sùn.
Èèwọ̀ ni o.
Èèwọ̀ ni.
وأخواتكم.
Ọmọ ìyá yín tá a jọ bí yín papọ̀.
Ìjọba papọ̀.
Ọlọ́run jẹ́ kẹ́ mọ̀ pé èèwọ̀ ni o.
Èèwọ̀ ni. Òṣìṣẹ́ wo fẹ́ láìkàrà yín tẹ̀ gbọ́dọ̀ súnmọ́ra yín.
Ẹ jẹ́ àdá òbí pọ̀.
Àdòbí pọ̀.
Kádẹ́bí pọ̀, ìbí dàpọ̀.
Àbálájọ bí.
Èèwọ̀ ni o.
Èèwọ̀ ni, ẹ má ṣe bẹ́ẹ̀.
وعماتكم.
Sísá yín nípasẹ̀ bàbá, ẹ gbọ́dọ̀ fẹ́.
Ẹ gbọ́dọ̀ fẹ́.
وخالاتكم.
Sísá yín nípasẹ̀ ìyá, ẹ gbọ́dọ̀ fẹ́.
Ẹ gbọ́dọ̀ fẹ́.
وبنات الأخ.
Ọmọbìnrin tọmọ ìyá yín bí, ọmọ ìyá yín lọ́kùnrin, èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ fẹ́.
Ẹ gbọ́dọ̀ fẹ́.
وبنات الأخت.
Ọmọbìnrin tí ọmọ ìyá yín bìnrin bí, èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ fẹ́.
Ẹ gbọ́dọ̀ fẹ́.
وأمهاتكم اللاتي أرضعنكم.
Yóò dáa fún ọ.
وأمهاتكم اللاتي أرضعنكم.
Ìyá yín nípa ọmú, òun kọ́ ló gbé yín sínú lóòótọ́, bẹ̀tẹ̀ òun ló fún yín lọ́yàn.
Olófin lọ́yà.
Èèwọ̀ ni o, ẹ gbọ́dọ̀ fẹ́.
Ẹ gbọ́dọ̀ fẹ́.
وأخواتكم من الرضاعة.
Ẹni tẹ́ ẹjọ́ jọ mọ̀ ìyá nípa pé ẹjọ́ mú yàn pọ̀ láyé jọ́hun, àwọn kan àtẹ pé wọ́n máa fọ́ ọmọ lọ́mú. Ìwọ tán bá jọ fún yín lọ́mú papọ̀, ẹ ti dọmọ ìyá nípa ìmúmú.
Nípa àmúyàn.
Lóòótọ́ ìyá kan náà kọ́ ló bí yín o, ẹ jọ mú yàn papọ̀.
Ọ̀yàn kan náà ló pa yín pọ̀.
Èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ bára yín sùn.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ra yín o.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ra yín.
وأمهات نسائكم.
Ìyá tó bíyàwó yín, bó ṣe wù kó yọ̀ǹgì tó, èèwọ̀ ni o.
Ẹ gbọ́dọ̀ fẹ́, ẹ gbọ́dọ̀ súnmọ́ ìyá ìyàwó yín.
وربائبكم اللاتي في حجوركم.
Ọmọ tí ìyàwó yín gbé wá tọ́ nílé yín, ọmọ tí ìyàwó yín wá gbé tọ́ nílé yín lẹ́yìn ìgbà tẹ́ tí ń bá ìyá rẹ̀ lò pọ̀,
Tẹ́ ẹ ti súnmọ́ ìyá rẹ̀.
èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ fẹ́ o.
Ìyá rẹ̀ ò sí lé, òun nìkan ló kún lé tí ń dáná fún ọ. Bàbá ọ̀ sọ́wọ́ àbúrò ẹ̀ àánú ẹsẹ̀ mi, wọ́n kan ná ọ̀gbọ̀dọ̀ kan ná o.
Ọmọ, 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 kì í ṣàbúrò, ọmọ.
Ọ̀ sọ́wọ́ màá rẹ̀ wọ́n kan ná má ṣe bẹ́ẹ̀ o.
Ọmọ, ọmọ tó gbé wá tọ́.
Tó gbé wá tọ́ lọ́dọ̀ rẹ̀ má kan ná o.
Ẹ rí i pé Ànábì sàlàsálà,
صلى الله عليه وسلم.
nígbà tí ìyá wa Kọ̀díjà kú, ìyá wa Kọ̀díjà dẹ̀ bí ọmọ mẹ́fà fánàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Máríyátù Kọ̀bàtí, ó bí ẹyọ kan táǹpẹ̀ ní Ibrahima.
Òbí kan.
Tó kò tí ì sí kankan tó kú lásìkò táwọn wí, àwọn méjèèjì ń bẹ láàyè. Ànábì sàlàsálà wọ́n pé kí ni ká ti gbọ́, ó wáá fẹ́ Sáúdá. Sáúdá yìí ti ń lọ pé 80. Ànábì ò bá Sáúdá lò pọ̀ o, ó fẹ́ nífẹ̀ẹ́ pé máa wá bá mi tọ́jú àwọn ọmọ tó ti yé nísìn. So èèyàn lè fẹ́ obìnrin míì bẹ́ẹ̀ tó yẹ pé ẹ̀ ní bá lò pọ̀, yóò máa jẹ́yàwó. A máa tún ṣàlàyé ẹ̀ nínú àyà tí a kàn wájú, ṣùgbọ́n tá a bá débi tó yẹ ká dúró ká ṣàlàyé, ó yẹ ká ṣàlàyé. Ọmọ ìyàwó yín tó gbé wá tọ́ nílé yín,
Wọ́n á tọ́ lọ́dọ̀ ẹ.
tẹ́ ẹ bá ti ń bá ìyá rẹ̀ lò pọ̀, ọmọ yẹn èèwọ̀ ní fún yín o.
Èèwọ̀ ní fọ́mọ yẹn láti súnmọ́.
اللاتي في حجوركم من نسائكم.
Nṣó ń wájú, nṣó ń wájú.
اللاتي دخلتم بهن.
Àwọn tá a ṣẹ̀ṣẹ̀ tú tán nù.
فإن لم تكونوا دخلتم بهن.
Tó bá jẹ́ pé ẹ báyà rẹ̀ sùn, irú Sáúdà yẹn tá a fi tànábì júwe yìí, tó bá jẹ́ kó gbé ọmọ, tó yẹ kó gbé ọmọ délé ànábì, ànábì lẹ́tọ̀ọ́ àti fẹ́ ọmọ rẹ̀.
Lẹ́tọ́ àti fẹ́ ọ̀fẹ́.
Torí kò tí ì báyà rẹ̀ lò pọ̀. Mo rò pé ń gbọ́. Tó wájú.
فلا جناح عليكم.
Kò sí ẹ̀ṣẹ̀ fún yín o, ẹ lè bá lò pọ̀ tẹ́ ẹ bá ti kọ́kọ́ bá ìyá rẹ̀ lò pọ̀.
وحلائل أبنائكم الذين من أصلابكم.
Ìyàwó ọmọ yín ò gbọ́dọ̀ wù yín o. Ẹ gbọ́dọ̀ báyàwó ọmọ yín sùn o.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ọmọ yín.
Nṣó wájú.
وأن تجمعوا بين الأختين.
Ìbejì méjì ò gbọ́dọ̀ fẹ́ra wọn o. Táyé àti Kẹ́hìndé, ẹ̀gbọ́n àtàbúrò, ẹ gbọ́dọ̀ fẹ́ra yín o.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ ara yín o.
Èèwọ̀ ni o.
Ìwọ ni.
إلا ما قد سلف.
Àfi tó bá ti jẹ́ sálàfí.
Wọ́n ti ṣe síwájú.
Ọgbọ́bọ̀.
إلا ما قد سلف.
Ọgbọ́bọ̀.
إلا ما قد سلف إن الله كان غفورا رحيما.
Yìí tẹ́ bá ti ṣe síwájú láì mọ̀, Ọlọ́run aláforíjì.
Láì mọ̀.
Ara àwọn nǹkan tó yé èèwọ̀ nù o.
Èèwọ̀.
Ẹ wá ń sọ wájú bóyá.
والمحصنات من النساء.
Ìyàwó oníyàwó, èèwọ̀ ni fún yín o.
Èèwọ̀ ni.
Ìyàwó ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú musa náà tù, ẹni tí ó ti wà nílé ọkọ, n tí ò bá mú ọ fẹ́ yàwó ń yàwó, ọ ti rí
Letter of divorce.
Divorce.
Divorce letter.
Ìyàwó oníyàwó, èèwọ̀ ni fún ọ.
Èèwọ̀ ni.
Tẹ́wọ̀n pé lára kúrìmọ́tí, lára àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ ni.
Ara tọ́lọ̀ bá fẹ́ bá kò lé náà.
إلا ما ملكت أيمانكم.
Àfi àwọn tó wáyé pé ẹ mú ọkọ wọn lẹ́rú lásìkò ogun, ẹni ẹ bá ti mú lẹ́rú, tẹ́wọ̀n pé yìgì yẹn ti kọ́, ó ti túká.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá rí tó wù yín, ẹ lè bá lò pọ̀, yíwùn yìí ṣe wọ̀.
كتاب الله عليكم.
Eléyìí jẹ́ ọ̀ranyàn fún yín, torí nígbà tó ogun ti dé, tẹ́ ẹ ti kó wọn bá àmọ́ kò sí ní tó lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó ìkáwọ́ yín náà wà.
Àwọn iná wà.
Mọ́mọ́làkátẹ̀ mọ́nù fún ọmọ ọ̀dọ́ ìṣẹ́rú o.
Ìṣẹ̀rú.
Ọmọ lékè òkè ìṣẹ́rú o.
Wọ́n ìṣẹ̀rú.
Àsìkò ogun nìyẹn o.
Àsìkò kan eléyìí tí wọ́n sọ lẹ̀.
Lásọ wọn o. Nṣó ń wájú.
وأحل لكم ما وراء ذلكم.
Yìí tó bá ti yàtọ̀ sí yìí ni ẹ̀tọ́ ni fún yín.
أن تبتغوا بأموالكم محصنين غير مسافحين.
Ẹ máa ràn án lọ́wọ́.
محصنين غير مسافحين.
Síyákùlì kàlámì lẹ́mọ̀.
محصنين غير مسافحين.
Wọ́n wí làlákùn máa wàrà àzàlékùn. Yìí tó bá ti yàtọ̀ sí pé ẹ rí i pé èèyàn divorce, ẹni tó bá divorce ó gbọ́dọ̀ lọ́kọ.
Ó gbọ́dọ̀ lọ́kọ.
Ẹni tọ́kọ rẹ̀ bá kú tí ò tí ì dàgbà, ó gbọ́dọ̀ lọ́kọ.
Ó gbọ́dọ̀ rí márì.
Ẹ̀tọ́ ni fún yín, ẹ rìn lọ́nà ẹ̀tọ́ ni o. Àwọn tẹ́ ẹ lè tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òun lẹni tó bá jẹ́rú.
Ẹ̀bàjẹ́rú.
Tán mú lẹ́rú.
Ọmọlẹ́rú.
Tán wà níkàáwọ́ yín.
Wọ́n wà ní ìkáwọ́ yín, wọ́n ní sáájì yín.
Ọ̀ranyàn nìyẹn o.
Ọ̀rọ̀ ayẹyẹ.
Ọlọ́run wa ní a tún wá ṣe àwọn nǹkan kan lẹ́tọ̀ọ́ yàtọ̀ sílẹ̀ yìí. Átábùtà gúbí àmúwá lè kún, tẹ́ ẹ bá ló lọ kẹ́ ẹ nàgà sí.
Nàgà sí.
Mùsì ní nà ẹ fẹ́ wọn ní sulọ́kà.
Ẹfẹ́ ní Sùlọ́kà.
Gbéra mùsáàfì yìí náà, ẹ má bá wọn ṣàgbèrè.
Ẹ má bá a ṣàgbèrè òní tí jẹ́gẹ́ fẹ́ dàbọ̀ ìfẹ́ nínú sáà.
Ó wà balẹ̀ balẹ̀. Èmi náà fẹ́ kọ́, mo fẹ́ sí mùdírù jẹ. Má sọ̀rọ̀ sí lẹ́nu. Ó wà, girlfriend and boyfriend wà. Tó ti yé ọ, ó wà nínú Islam pẹ̀lú àlàyé. Ẹ máa fi lára balẹ̀.
Pẹ̀lú àlàyé.
Ibi tí n bá ti tú kéwú dé, ẹ má kú ọ̀rọ̀ sí lẹ́nu.
محصنين غير مسافحين.
Ẹ rí obìnrin tó wù yín, kì í ṣẹ́rú, kì í ṣẹ́rú, ó dẹ̀ ti divorce.
Ó ti kọ́kọ́.
Àbí ọkọ rẹ̀ kú, tí ní pé ẹ pè é átábùtà gúbí àmúwá lè kún. Ẹ bẹ̀rẹ̀ láti ibi kẹ́ máa send credit sí, kẹ́ máa ṣàníyàn dáadáa sí.
Ẹ máa ṣàníyàn dáadáa sí.
Kẹ́ máa kí.
Ẹ máa kí.
Kódà bí ò lọ Mọ́kà, ẹ máa pè lálàájà.
Ẹ pè lálàájá. Ẹ máa ṣàkẹ́kẹ̀.
Ẹ máa ṣàkẹ́kẹ̀. Ẹ máa ṣáájò.
Ẹ máa ṣáájò. Ẹ máa bá sọ ẹbí àsìkò tó ń tẹ̀kẹ́ lábálábá rẹ̀ ọ̀rá fún un.
Ọ̀rá fún.
Lọ́rọ̀ lábára rẹ̀ owó fún un.
Máa dọ́gbọ́n ìfẹ́ ìtẹ̀ sóde.
Sóde lẹ́kọ̀ọ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bàtà tó bá ń tọ́jú tó bá lówó rẹ̀ ọ̀rá fi lé lọ́wọ́.
Mo sì ní nàgẹ́rà musa fìyí nà. Ẹ máa ṣe dáadáa sí ẹ fẹ́ ní sùlọ́kà.
Ìṣúlọ́kà.
Ẹ bá ṣe wedding, Ẹ bá ṣe márèèjì.
Marriage.
Yìí òun ni ẹ má bá ṣàgbèrè.
Ẹ má bàa ṣàgbèrè.
Kì í ṣẹrú, kì í ṣoníranù, èèyàn dáadáa ni, ẹ̀fẹ̀. So yìí òun lábalábẹ́ òun. Ọlọ́run wá ní fàmọ́sàmùtákùn bí.
فما استمتعتم به منهن.
Yìí tẹ bá wá fẹ́ bá ṣe, tẹ bá fẹ́ jọ gbádùn ara yín, ẹ̀yin tẹ́ ń gbé tábùsìdì dání, ẹ máa wo líǹkì, ẹ máa rí líǹkì ibi táwọn Yorùbá, ibi táwọn tábùsìdì Kùránì Yorùbá ti dọ́gbọ́n sínú. Mi mọ̀ bóyá Kùránì translation náà bóyá wọ́n dúró déédéé.
فما استمتعتم به منهن.
Alimatiatu níjẹba wọn. Ẹ wà ní ìlú kan, nígbà tẹ wá wà nílùú yẹn, àwọn ọmọbìnrin kan wá wà níbẹ̀ tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́. Ẹ wá ẹlòmíì wà tó yẹ pé ọkùnrin níbẹ̀ kò mọ nǹkan kan ṣe. Ẹ bá ń wá obìnrin kan kó máa bá mi dáná àbí kó máa bá mi ṣiṣẹ́. Kò lọ́kọ tí ó béèrè ẹ̀, kò sí nílé ọkọ. Ó wá bí léèrè pé ǹjọ́ ọlọ́kọ? Iṣẹ́ lèmi wá sí nílẹ̀ yìí o, mi ò lọ́kọ o. Ọ lọ́kọ, ọ lọ́kọ, àti jára wa jùlẹ̀.
Àti ìfira wálẹ̀.
Wọ́n sì tó Kẹ̀mí àti ẹ̀. Èmi náà wá ṣòwò ńlẹ̀ yìí ni o. Èmi sì rèé bí mo ṣe wà yìí, n ò lè dá sùn. Torí tí n bá dá sùn, àwọn èkúté kan máa ń ṣe gbùrùgbùrù tán máa ń rìn lóru. Àyà mi á máa já lóru o. Ọ̀gbọ́.
فما استمتعتم به منهن. وآتوهن أجورهن فريضة. فآتوهن أجورهن فريضة.
Bákan méjì ni o lè má bá ṣàṣepọ̀ tó bá járúgbó. Ẹ sá máa dáná fún mi.
Dáná fún mi.
Ẹ máa dáná fún mi, máa ṣe oúnjẹ fún mi. Ṣùgbọ́n tó bá wọjú, èló lẹ́ ń gbà ní oṣù nílẹ̀ yìí? Àmọ́ mọ́ gbà tó $200, ó dà, mo fi 100 kún. Sáà lè jọ máa wọléwọ̀de tó bá ṣe kí ni. Ayé ń ṣerú ẹ̀, kò sí wàhálà.
Kò sí wàhálà. Ní wọ́n fi sájà fi sáàjì fóònù rẹ̀.
Ọ̀gbọ́.
فآتوهن أجورهن فريضة.
Ọlọ́run náà mọ̀rọ̀ sọ jù ẹ lọ. Ẹ má yí Kùránì o. Ẹ fún wọn ní òjúrà, kò sọ pé fàá tó òun náà múra òun náà.
Wàláì. Ojúra lọ́wọ́ bá wí.
Ẹ fún lówó iṣẹ́.
Ẹ fún lówó iṣẹ́.
Oṣù kan ni mo fẹ́ lò lù yìí. Ọ wà pẹ̀lú mi, ọ máa tọ́jú mi. Èmi sì fẹ́ràn ká máa tẹ̀mí lára, ká máa tẹ̀mí lára tó lè ṣe àà.
Àwọn ayé yìí lóru.
Tó ọmọ bá yún ẹ̀yìn tó àà, kò sí wàhálà, ẹ fọkàn yín balẹ̀. Fà á tó òun náà òjò.
أجورهن فريضة.
Wọ́n lò ó lòkulò fún ní òjúra àti ajira ajira o.
Wọ́n sì lò. Fún ní owó ìyá rẹ̀, owó iṣẹ́ tó ṣe fún ọ.
Àti ajira ajira o. Alukurani là ń tún yìí o.
Kùránì là ń tú.
Tẹ́ ẹ bá wá rí àlùmọ̀ǹkọ́rọ́ yìí,
Ẹ bá rí kàlẹ́.
wọ́n dọ́gbọ́n sí ni o.
Wọ́n dọ́gbọ́n sí ni. Ètò tó ti náà là ń gbé kalẹ̀ yìí.
Èyí tó jòrì náà lẹ́ ń gbọ́ yìí o. Nṣó ń wájú.
ولا جناح عليكم فيما تراضيتم به.
Ntẹ́ ẹ bá jọ fẹ́nu kò sí, oṣù kan ni mo fẹ́ lò ńlẹ̀ yìí, oṣù 3 ni mo fẹ́ lò lù yìí, oṣù 4 mo fẹ́ lò lù yìí, àjọ máa gbé papọ̀. Iṣẹ́ tó ń ṣe ọ̀fìn ilẹ̀, wọ́n máa sanwó rẹ̀ fún ọ. Kò sáburú ń bẹ̀. Kì í ṣe múra ni wọ́n ń sọ ń bẹ̀ wọn o.
Kì í sowó sàdá ni wọ́n ń sọ.
Ẹ wá dúró tọ́lọ̀ ti ṣe léèwọ̀. Ẹ wo tọ́lọ̀ ti ṣe léèwọ̀. Ẹ bọ́lọ̀ ṣe ń kábọ̀. Ṣé ẹyọ kan wà ní jẹ̀tọ́ nínú gbogbo ẹ̀? Gbogbo ẹ̀ náà wàá jẹ́ èèwọ̀ lọ. Ẹ má jẹ́ a máa ṣe rán.
ولا جناح عليكم فيما تراضيتم به من بعد الفريضة.
Lẹ́yìn ìgbà tẹ́ ti yọwọ́ ọ̀ràn yẹn kó ń bẹ̀ pé sọ́ọ̀sì lé ọkọ o.
Ọ̀ sí ilé ọkọ.
Tó ní
Yóò sí pé bí ẹ sì yóò tún wá máa dọ́là mọ́.
Tó ní mi sí lé ọkọ o.
Kò sí ilé ọkọ mú dáwà ní.
Mi ò gbọ́dọ̀ gbọ́ call kan o, kẹ́nìkan á lóun lọ́kọ rẹ, òun ní di video call, ta ló wà pẹ̀lú rẹ? Tó fírì ń gbọ́dọ̀ gbọ́ o, tó fírì gbọ́dọ̀ ẹ mọ̀ wọ́ọ̀rì sẹ́ ẹ̀.
Sí wàhálà.
Ṣébèmí ni mi ń bá yín sọ̀rọ̀?
Mo bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ ní problem.
Ní wàhálà kankan, ẹ fi pẹ̀lú mi.
Wọ́n lọ ní òsì problem o.
Wọ́n ní ó.
Ó parí.
Ọ̀.
Ẹ jọ negotiate.
Bàbá ẹ̀. Ìpínlẹ̀ tí ó fọwọ́ ìsìnkú láti ó bẹ̀rẹ̀ lé.
Parí dọ́tà yẹn ní tẹ́síkíyà. Mo rò pé ń gbọ́.
Àrùn.
Ẹ sì tẹ́síkíyà pé ní ìsílẹ̀ ọkọ o, mo fi rí o. Kódà ọkọ mi nígbà tó ṣaláìsí, gbogbo àwọn ẹbí wọn ṣe nǹkan kan. Gbàtẹ́mi náà wò pé wọn wúlò, lèmi náà jáde.
Jáde kó lọ́dọ̀ wọn.
Sọ wá lè fẹ́ mi pátápátá, à mo fẹ́ sọ́ọ̀gù mi tí ìráyè ọkọ báyìí.
Ìráyè ọkọ̀ báyìí.
Ọ̀ ráyè ọkọ báyìí. Ara gan fún rẹ̀ kì í sì sòkúta. So ṣe kò sí wàhálà, kò sí no challenge.
Títà lẹ́yìn kankan.
Inna Allah kana aliman hakima.
Ọba onímọ̀ lọ́lọ́run. Ó ti Ọlọ́run ti mọ̀ pé tóun ò bá fi ìrọ̀rùn kan síbẹ̀, ẹ padà corrupt.
Àwọn yóò máa kọ̀ mí tìgá.
Ẹ commit gan. Ọlọ́run ọba àlímọ̀ ní akímọ̀. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹjọ́ ẹ gbọ́ rí báwọn. Sọ́ọ̀túnmọ̀ Kùránì fún débẹ̀. Ẹ lè gbọ́. Torí alábòsí ni wọ́n.
Alábòsí ni wọ́n. Nítorí kí wọ́n rán wò ní ẹ̀ràn bá nígbà nínú kó máa rán.
Ọgbọ́. Ṣìnà ó ní pé má ṣe ẹnìkejì rẹ̀. Ọmọ tí wọ́n ń tọ́, tán fẹ́ kó yege, tán fẹ́ kó gba dókítọ̀, má ṣe lórí.
Ṣé ọ náà lórí?
Tẹ́ bá tiẹ̀ fẹ́ fẹ́, ẹ fẹ́ ní sùúrù, ọmọ yẹn náà lọ́kọ ni. Ẹ jẹ́ kó sùs, kó mọ́kọ wálé.
Ọkọ̀ wá ní.
Kó jẹ́ ìdùnnú òbí méjèèjì. Kò dáa kínú òbí má dùn sí ọkọ tọmọ wọn bá fẹ́ fẹ́. Ìsìláàmù gbà.
Ìsìláàmù faramọ́.
Ìsìláàmù faramọ́. Ẹni tẹ́ ẹ bá jẹ́ tó bá jáde lébọ̀, tó bá jẹ́ divorce, ó lè ti bímọ. Ọmọ rẹ̀ òun ni ó jẹ́ onídùúró fún un. Yóò sọ fún ọmọ rẹ̀ pé mo fẹ́ lọ́kọ o. Ọmọ rẹ̀ ó dúró fún un. Ọmọ lè dúró. Ẹbí ọmọ yín, mo fẹ́ lọ́kọ o. Ó dáa. Ẹni tí mo fẹ́ fẹ́ rè o, ẹ sọ fọ́mọ yín. Ah, mo dẹ̀ láìkí dáàdì yẹn. Ó parí, kò sáburú mbẹ̀.
Sáburú bẹ́ẹ̀.
Ẹ fẹ́ níṣu lọ́kà.
Lọ́kà.
Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kó assist yín, ẹ jọ negotiate, no challenge.
Ìṣàlẹ̀ kan.
Ìwọ tó o bá dẹ̀ ló lọ, tó o bá ló lọ, tó wà lólòṣì, dúró lórí ìyàwó kan.
Olórí ẹyọ kan.
Má fẹ́ méjì o.
Tó lè fẹ́ méjì. Tó bá ti fọ́ lẹ́kọ̀ọ́.
Olówó náà ni ó fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin o. Àwọn ìyàwó tẹ̀lé ìpín máa ń sọ fún yín pé agbára mi ká kóbi mẹ́ta mọ́ bá ń gbélé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọbẹ̀ yìí tán nínú kòkó wọn. Èyí tó bá wù mí lèmi ní ó gbóúnjẹ wá. Tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, fẹ́ méjì, fẹ́ mẹ́ta. Tó o bá ti lágbára bẹ́ẹ̀, dúró lórí ẹyọ kan.
Olórí ẹyọ kan.
Olówó náà ló máa ń ní problem. Olówó ló ní wàhálà. Olówó náà ló máa rokú sí. Ìta bá pa á rí dúkìá pín. Kò sí wàhálà lọ́rùn olòṣì.
Kí ni a fẹ́ pín lé olùsì?
Bọ́ ọ bá pa ìyà òkun ìyà náà ni.
Ikú wọlé àwọn bá ń sá.
Ẹ tó pé tẹlifíṣàn ilé rẹ̀ gan gbogbo àná gbé lọ́dọ̀ ọlẹ́jọ́
Ó wà lẹ́nu ọ̀gá rẹ̀ pé ìjọba ọkùnrin àwọn ta ló Ìṣẹ́jú wa pé náà yóò fi tàn.
Yóò tó gbá lórí. Kí lọ fẹ́ pa á sí? Olówó náà ló ní problem.
Olówó ni o.
Bí ìyàwó olówó bá yẹ hànà tí ẹ bá. Ìyàwó kan ló fẹ́, kò tún fi ọlọ́kàn balẹ̀. Tòun náà fi fún ní olówó, ó ní ìgbàláàyè nítorí kí ẹ̀mí ẹ̀ lè gùn. Torí pé bí ìyàwó ti ń rorò kúrò sí, lọmọ náà máa rorò kúrò sí.
Kò sí.
Tí bàbá ìjẹ́ tó ilé bíi 20, ilé bíi 10, wọ́n á tún na òun kalẹ̀ káàkiri. Bàbá ẹ wo wọn ní sọmọ wọn kàn fún lóògùn èkúté jọ kan, ó bá tiẹ̀ lọ.
Awó lọ, ìṣòro tó wà fólówó nù. Tó bá wù kálukú kó fọ́ mu. Tó yẹ pé ọfaramọ́ wàhálà owó, pé fìtínà ti ń bẹ fólówó lọ bá faramọ́, Ọlọ́run ṣe fún ọ. Tó yẹ pé ìrọ̀rùn ti ń bẹ fún olòṣì lọ faramọ́, Ọlọ́run òṣì ọmọ bàbá yìí.
Kí wọ́n máa fi ọmọ yí èsù káyé.
Ẹjọ́ mọ yìí.
Ó jọ ọmọ yìí máa fi ₦2,000 sí lásìkò.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ mímọ̀ tí ń bá wà lólé, tí ń bá fẹ́ jẹun, ìyá alágbájá sóúnjẹ ò tí ì délẹ̀ wo ìwọ ṣé oúnjẹ tiẹ̀ ti wá, ọyá ẹ má gbé bọ̀.
Ẹ máa gbé bọ̀.
Nínú ẹ̀kọ́ tẹ́ mọ̀ rí kọ́ lára mi nù. Bọ́ọ̀ bá tí ì lágbára dọ́gba ló lórí ẹyọ kan o.
Lórí ẹyọ kan o.
Tó yẹ pé ẹyọ kan gan, owó ọbẹ̀ gan kò dúró déédéé.
Ọ̀rọ̀ àdá máa ṣẹlẹ̀.
Kó gbàlejò mọ́ ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ẹgbẹ́ kó yẹ kí ó ní márùn-ún tó ní ₦1,000 pẹ̀lú ìbẹ̀rẹ̀ àbí.
Ọlọ́run mú, Ọlọ́run kọ̀ ọ́ ojoojúmọ́ ìpè.
Gbogbo gbàgbé.
Yá máa yí mọ́.
Máa yí máa lámádá sùn nínú oṣù owó lè ṣe kó yàgbẹ́ jẹ́ o.
Ọ̀ ń gbọ́ bọ̀. Kọ́lọ́run ṣàánú fún wa o. Eléyìí tá a gbọ́ yìí, má ṣe lágbọ́mọ fún wa o. Má sì ṣe níbàlẹ́jọ́ fún wa o.
Àmín.
Kọ́lọ̀ ń dẹ́rẹ̀ṣẹ̀ wa jìn wá o. Kọ́lọ̀ ń jẹ́ ká gba ọ̀pọ̀lọpọ̀ ọgbọ̀n àwẹ̀ ká gbà láyé. Ọ̀pọ̀lọpọ̀ ṣàbáàn Ọlọ́run jẹ́ àgbà láyé. Ọlọ́run má kúrú ẹ̀mí wa o. Ṣàánú wa o. Àlùbáríkà alálìbá mọ́mọ́. Wọlé ògbọ́ Ọlọ́run, wọlé àṣẹ Ọlọ́run. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladzina an'amta 'alayhim. Ghayril maghdubi 'alayhim